Tí mo ti gbójú létí máa ń fi mí kẹ́sì kẹ́mi.
Mo mọ̀ pé bí ó ti ṣẹlẹ̀ nù, bí ó sì ti ṣẹlẹ̀, òun ló ṣẹlẹ̀ òun gẹ́lẹ́.
Ara sister mi continue.
Ara sister ẹ̀ báwo? Kí ló gbé sára?
I can smell jealousy all over her body.
Will you marry me?
Yes. Ọkọ mi, This ring is beautiful.
Ma. Thank you, mommy.
It's as beautiful as the owner.
Oh, I'm so happy for you. Congratulations.
Bàbá yìí tó ṣe máa nírọ̀ ni. Jọ sọ fún mi, tí Tóbi ò bá propose sí mi, ta ló fẹ́ propose sí?
Ẹ jókòó síbẹ̀ yẹn. Ṣìkẹ́mi ń bá mi sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yẹn. Ẹ dẹ̀ tún back ẹ̀ up.
I must confess that it happened on both sides.
Mo nífẹ̀ẹ́ dọ́kàndọ́kàn and I have seen your struggle with relationship.
Èèyàn kò jẹ́ bá mi dán pálapàla yẹn. Agúnyán láyé, á lọ gbọ́bẹ̀ lọ́hùn ni.
Olórí, mo fẹ́ máa jíríbò, ẹ ṣàánú fún mi.
Bọ́pátá wà jíríbò.
Sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò kọ́ rárá o, á dẹ̀ better tó bá nífẹ̀ẹ́ kó má dà sí i.
After 7 So ìwọ lè cheat.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ kò bá mi sọ fún Lábísí kó wọ́kọ̀ tí ẹ̀ síwájú.
Lọ́rọ̀ òṣìwọ́ ló sọ jáde lẹ́nu yẹn.
Olórí burúkú ni bọ̀bọ̀ Tóbi lọ́ba yẹn. Àtìgbà tí mo dé ti rí bọ̀bọ̀ yẹn ni mo ti mọ̀ pé ẹranko tó tó láyé yìí kò sí.
Why will a man in his right senses choose my sister over me?
Wọ́n fún yín ní nǹkan àṣírí kan, àṣírí yá gámú sámúsámú ni.
Ọ̀nà wo ni mo fẹ́ fi continue bá ṣe lè ná òtún ti bọ̀ bá ṣọ́ọ̀ṣì mi ní?
Mi mọ ibi tó ti rí àjọbí, mi mẹ́ni tó bí àjọbí àjọjẹ, mi mọ ibi tó ti rí àjọbí.